ويا من رد يوسف بعد ابنه وكان أبوه بعد جهابا، ويا من خص أحمد انتصاره وأعطاه رسالته كتابا وقربه وسماه حبيبا وأعتق من شفاعته رقابا. لك الفضل المبين على أطائه فمن به وغابت ثوابك للشيخ محي الدين كل الهرام أمنه يا مولى المثابة، أمنه يا مولى المثابة.
يا من أتى ذنبا وقال فليلة، ويا من يرتجي حسنا من الله والقربى، تعاهد صلاة الله في كل ساعة على خير مبعوث وأكرم من ولا يكفيك هم أي هم تخاف، ويكفيك ذنبا جئت أعظم من ذنبا. ومن لم يكن يفعل فإن دعاءه وجهي قبل أن يرقى إلى ربي حجا. تالله إن شرفة من دائم ألفا من الأعوام مالك أمري متلهدا فيه بكل هنية ومبلغا كل المنام من لا يعرف الآلام في مرة كلا ولا درتي من فكري. ما كان ذاك يفيد من عظمنا ولقاء يا ولي لو في القبر.
Gbogbo àwọn tí àwọn Ọlọ́run àti fẹ́fẹ́ àjọ sí àdébíyà Muhammad kí ló dé tí ò jákè.
إن ضاقت الدنيا عليك وأظلمت
Èjì ó jákè.
أنوارها واشتدت الكربات.
Bàbá wa ti á ní Adébísí olówó kéré. Òní ọjọ́ ọ̀rọ̀ ni
Ní ọjọ́ ọ̀rọ̀ ni.
Aláṣọkì díẹ̀.
A sòkù díẹ̀. Láti wọ́n lára wọn.
Torí nígbà tí bàbá wa ọjọ́ náà ń pè mí, wọn ti discharge mi nígbà yìí. Now,
إن ضاقت الدنيا عليك وأظلمت.
Ṣùgbọ́n gbogbo ẹ̀dá tí ò bá mú lóore kò ní parí ẹ̀ sí bí ó dà.
Ní parí ẹ̀ síbi tó dáa.
Èmi ni kí o sí bàbá yìí dá lógún ọdún sẹ́yìn.
Ogún ọdún sẹ́yìn.
Kò sí kó wá ikú balógun àbí ìgbọ̀dọ̀ tí wà.
أنوارها واشتدت الكربات.
Ìyẹn ti ẹ máa sọ́ọ́dì ilẹ̀ díẹ̀díẹ̀.
واجعل صلاتك كلها لنبينا.
Èmi
Bẹ́ẹ̀ni, bàbá ẹ̀mọ́ wá.
èmi tí mo jòkó ni mo kí o sí bàbá náà dá.
Bẹ́ẹ̀ni.
تكفى الهموم وتغفر الزلات.
Lógún ọdún sẹ́yìn.
تكفى الهموم وتغفر زلات.
Yóò gbọ́rọ̀ photographer.
Dákun, kí lọ fẹ́ yà ní ìsìn àti bẹ̀rẹ̀ ọ̀rọ̀.
Òde ìwé tí ìwé máa ń jà sí.
ومن ينادي في القيامة أمتي
Sáyé àbúrò mi.
Kò tí ì sáyè.
هو جنة هو مرسل وخليل.
Bákọ̀ọ́kọ́ pa cash sí Central Mosque
Tí wọ́n sá sí gbogbogbò.
pé owó tó lé ní 2 million, 3 million, pé àgbà lówó bá yàtọ̀ sí owó tí wọ́n ní wọ́n fún wa. Ibi ìlàjì kọ́kọ́ gbà rí.
Ibi ìlànà kọ́kọ́ gbà rí.
Níwájú ìtàyè ní àná.
Níwájú ìta iná ni.
ومن ينادي في القيامة أمتي.
Òun ló mú lápẹẹrẹ àwọn ọmọ gidi.
Bẹ́ẹ̀ ni lónìí.
Èyí tó rò gbọ́dọ̀ pa. Àbẹ́yìn kọ́ ni aláwọ̀ Senegal wọ̀nyí ni.
Ṣéwù. Ṣéwù.
Ẹgbà débi tó rò gbọ́dọ̀ pa kódà ọrùn èsì ọkọ̀ yìí gbọ́dọ̀ lọ ní ìṣẹ́jú 5 ẹ máa fẹ́ra báyìí.
Ẹ mọ̀ sí ara báyìí.
Nítorí bàbá yín kí ó bá rí ẹnu ọlọ́run, ẹ wá wà nínú ọrùn.
Ẹ wá wà nínú òòrùn.
Gbọ́dọ̀ wọ́n ti pa dẹ́mbà bí ìlà ṣe kàábà.
Tí wọ́n ti kàábà.
هو جنة هو مرسل وخليل.
Àbáyaba làwọn sọ.
Ayàbà lásán.
Olórí bàbá mi ọlọ́run pẹ̀lú parí ọ̀hún àìbí ọ̀kí.
Ẹ̀jẹ̀ ọ̀kìn.
Yá gbé yá jù. Ọba láyé, ọba lọ́run, ọmọ bẹ̀rẹ̀ ọ̀rọ̀ bẹ̀rẹ̀.
هو نورنا هو قلبنا وشفيعنا.
Ṣùgbọ́n ẹ̀sán lọ́sàn.
Ẹ̀sán lẹ́sàn.
Ìjọba bàbá yín náà fún yín pa òòrùn láti owó tí wọ́n fi tó yín ẹ̀ sí gbẹ̀ǹjẹ́ náà.
Ẹ̀ sí ẹjọ́ náà.
من لم يصلي
Bàbá yín ní iṣẹ́ ń Ghana, wọ́n fi ní Nàìjíríà.
Ní Nàìjíríà.
عليه فهو بخيل.
Ẹgbẹ́ wọn lé ní ìlódé yìí lè gẹ̀ fìlà.
من لم يصلي عليه فهو بخيل.
Bẹ́ẹ̀ náà kiri ẹ̀fọ́ yìí.
Ẹ̀kiri ẹ̀fọ́ rí.
Ẹ̀ta òsá.
Ẹ̀ta òsárì. Ẹ̀ kiri àbárírì.
إن الصلاة على النبي محمد تصل الفؤاد.
Ẹ̀wò bẹ́ẹ̀mbà kìí kan lókùn tẹ́tù máa lò lẹ́sìn. Bàbá yín wọ́n lásọ tó pọ̀.
Wọ́n lọ́sọ̀.
Ní sábà ní bọ́sẹ̀ báyìí, ẹ̀sìn kí ni a máa dá sábẹ́ agbádá. Ní ìbágbá ẹ̀sọ́. Ẹ̀sìn kí ni a máa dá sábẹ́ agbádá, wọ́n wá dá agbádá lé.
Wọ́n wá dá agbádá lé.
Torí pé lówó fún ooru, kátẹ́kùn lè bá máa fi ọyẹ ní gbogbo adé báyìí.
إن الصلاة على النبي محمد
Àwọn ọlọ́run wọ́n gbà kí wọ́n lè mọ̀ pé èmi àti bàbá náà jọ gbùgbà ni.
تصل الفؤاد.
Every Friday ní a máa ń wálé, wọ́n wá dé sí palace.
Ó ti sáàfin.
Lórí bàbá wọn láàánú pẹ̀kun. Ní káyẹ̀sí ní ẹ máa jòkó dámi lóhùn.
بخالق الأكوان.
Gàbàrí jẹ́jẹ́ lóbì kí kéèyàn ló pa. Ẹni tí yóò gbé màtọ̀fà yóò lọ bá tó wà lọ́rùn nìkan.
تصل الفؤاد.
Kí ní jẹ́ ọmọdé? Ó lè gé ẹrù tí ara mi ń rù bí sórí bá rù kò ní lè rìn mọ́.
بخالق الأكوان.
Àwọn tí wọ́n máa ń yóò bá lórí ìṣúrù mi.
إن الصلاة على النبي.
Gbogbo olówó tí wọ́n lé ní 22 tí wọ́n kú sísìn ájọ ìgbìgbà ni.
Ayọ̀ ló bá ní.
Bàbá Ọláńrewájú ni, bàbá wa tó lásùn náà kúrò ayé ni, gbogbo wọn bẹ́ẹ̀ bẹ́ẹ̀ bẹ́ẹ̀.
Bàbá wọn láti ń lọ ìjáyà, ẹ̀kẹ́ ìjáyà, Hamzat ìjáyà, ọ̀rẹ́gbẹ̀lá, gbogbo láyé wọn kí wọ́n ṣe wọn.
تصل الفؤاد بخالق الأكوان، تصل الفؤاد بخالق الأكوان.
Bàbá wa wá mọ ara mú wọn mọ yáyì.
Ọmọ yáyì.
Bàbá yín lẹ́jọ́ tóbi tóbi lẹ́gbóge, ẹni bá fòde inú yín kò sí fẹ́ oní òòlù ọkùnrin gbó pátápátá.
صلوا عليه وسلموا وتكلموا عن أحمد الممدوح بالقرآن.
Ẹ máa wọ́n bá wọn yín.
أحمد الممدوح بالقرآن.
Mo kí ìyá tíyàwó mi bá jó kọ alájà wa ti Burhana, aṣíwájú of the source, aṣíwájú ọ̀nà ìbàdàn. Bàbá ìnáwó ló bí àwọn náà. Ìyàwó aṣíwájú gbogbo Ọ̀fà ẹ̀rọ nǹkan rí. Ẹ̀rọ àwọn aláwọ̀ Senegal ọ̀kan ni.
صلوا عليه وسلموا وتكلموا عن أحمد الممدوح بالقرآن.
Bàbá balógun crisis wá dé. Kábíyèsí àká bàbá wa lára jẹ fún àfẹ́mọ̀ sí àkẹ́. Bàbá ní kábíyèsí kí lẹ̀ ń sọ tó bá ṣọwọ́ ni alówó lọ́wọ́ ẹ lọ́ fà á. Ọbẹ̀ yíyan ìdí ẹni chief ọdọọdún, chief ọdọọdún of Ọ̀fàland. Òun sì dá oyè padà sínú àyín. Ẹyẹ ẹyẹ ẹ tún ọ̀dọ̀ fún yẹn jẹ. Ẹ má wulẹ̀ tẹríba ọ̀ọ́jẹ ọ̀dọ̀ fún ìpínlẹ̀.
هذه بين الأنام تحدث نبي النبي سعادة الإنسان، نبي النبي سعادة الإنسان.
Àti lórí fóònù ní ẹbá ọ̀run. Olúwo ni ẹ wọ́n lọ́rùn. Bàbá yín lẹ́jọ́ kẹ̀kẹ́ wọ́n ní.
وبهديه بين الأنام.
Kò lè Bàbá òtẹ́lì fi gbàgbé àtọ̀nẹ̀gbọ́lẹ̀ lè bá mú lè bẹ́ẹ̀ sàṣìmí yóò mọ̀ tó lè pè
الله.
Bàbá ogún rẹ lẹ́jẹ̀ ẹ gbọ́dọ̀ júnù, ẹ gbọ́dọ̀ júnù, bẹ́ẹ̀ bá júnù bàbá yóò ké lọ́nà ọ̀run.
وبهذه بين الأنام تحدثوا.
Mo kí bàbá balógun tí kò sí wa. Ohun tí ìlú kí balógun tó ń fìlà jáde ní àbúrò. Yóò lọ rí.
نبي النبي.
Láti jí mọ́ ní kí ẹ mú ní ẹkú wọn àgbàlejò wa. Àbí ìkí lánàá.
سعادة الإنسان.
Mo kí bàbá wa tí asálọ́fà. Wọn ò sá kúrò lọ́fà. Ọba tó dé nílé wọn ó lé ní 170. Àgbàwá dé àwọn ọmọ ẹgbẹ́ sóòrùn. Tó bá di ìyá mẹ́ta díẹ̀ díẹ̀ wọ́n lè wọlé padà. Bí wọ́n à ń lọ ní asá ọlọ́fà lóòrùn. Ló di asá ọlọ́fà dá mi lóhùn.
نبي النبي سعادة الإنسان.
Torí bàbá máa là á, wọ́n rò pé gbogbo ní bàbá yín sá lọ. Ẹ sì sá.
تشتاق عيني أن ترى خير الورى.
Ṣàgbèsì tó ní bí ògún.
بين سيدات به عينان.
Ààrẹ Nàìjíríà tó bọ̀ ìgbèrè áìdìbò lórí Àfọlábí.
طوبى لمن
Kí ló wá sọ lónìí?
سعدت به عينان.
Ó bá gbé ní láì kí bàbá wa The aṣíwájú of our land kan máa wò nísìn torí wọn ò lè mọ́ wò mí ní life.
ما في الوجود سواك رب يعبد.
Ìgbà tí màá lo ogún ìṣẹ́jú nísìn, ẹ lọ wo orí fóònù yín, more than 500,000 ti wò ó.
كلا ولا مولى سواك فيقتصد.
Ẹni bá yóò bá ànábì òní sófò.
يا من أنت الوجود بأسرها ذلا وكل الكائنات تراهب.
Èyí ló ń ṣe 20 ọdún, ọ̀fà tó wá padà wá, ọ̀fà yìí sí níbi kan tó padà wá mọ̀.
Ẹ̀sùn ọdún. Wọ́n padà wá mọ̀.
Ẹ̀yin ọmọ ṣe é dé báyìí.
Ẹsẹ̀ dé bá ní.
Tọ́ba bá ìsìnkú òbí kan òun tó dé wọn lọ́dà dàrí kìá mọ̀.
Allah.
20 ọdún wọ́n tó wá padà wá.
Ogún ọdún. Wọ́n tún wá padà wá.
Èrò tó wá pọ̀ báyìí.
Ló pọ̀ bá.
Àsìkò lẹ́yìn tí bàbá yín dá ẹ̀yin gan dà.
Ẹ̀yin gan dáa.
Ẹ máa ṣòro kẹ́ máa ta wá bí agbó.
Àtàjà kan
أنت الإله الواحد الفريد الذي كل القلوب له تقر وتشهد.
Ẹ jọ ọ̀rọ̀ tí ò ní bọ̀ náà.
yóò ní
يا من تفرد بالبهاء والثناء.
Tí wàá ní mo ṣe fẹ́ ní kí n tó sọ̀rọ̀, ọmọ olórí ibú ó sì bínú kú lónìí.
Allah.
Ọmọ tí bàbá rẹ̀ ò dáa yóò sì gbá láìfọ àyà mú.
Bẹ́ẹ̀ni, yóò gbaná.
Pé á bàbá àwọn kò lè dá fún Ọlọ́run ọ̀run.
في عزه وله البقاء السرمد.
Á bàbá yín tọ́jú mi púpọ̀ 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 gbòòrò lọ.
يا من له وجب الكمال بذاته.
Àwọn committee of Central Mosque ni wọ́n ń bọ̀ yìí.
ولذا تشدي من تشاء وتسعد.
Àwọn abẹ́yẹ̀ Bàbá wa délé ìgè.
ولذا تشدي من تشاء وتسعد.
Bàbá yìí ń bá lábẹ́ ìlú sọ̀rọ̀ máa.
أني بجاه المصطفى متواصلا.
Sẹ́ẹ̀rí tẹ́ ẹ ṣe yìí kò ní kíkẹ́ máa pariwo ọlọ́ọ̀jọ́ máa gbé sẹ́yìn mi.
Ẹsẹ̀ yìí.
Ìwà yín ti rà á.
Ìwà yín ti rà á.
Aṣíwájú mi ò lọ ilé àjàká mọ́.
أني بجاه المصطفى متوسلا.
Àjàká mọ́ ọdún àgbàjà díẹ̀.
فاغفر ذنوبي قد أتيتك قاصد.
Ìwà nu.
واغفر ذنوبي.
Ìwà nu. Bàbá bí tí wọ́n bàbá wọn dé ìwà náà pọ̀ fa.
Ìwà náà
Mo tún ti parakò ní ọ̀rọ̀ bàláǹdì.
sọ̀rọ̀ pé
Parakò níbo lè wà.
kó lẹ́wà.
Ẹ̀hẹ́ mo ti rí ọlọ́run ní fi pamọ́.
فاغفر ذنوبي قد أتيتك قاصد.
Bàbá Balógun,
Bàbá Balógun.
bàbá kan ló dàgbà, mo fẹ́ kẹ́ gbọ́ yé kí n tó bọ́nú ayé àṣẹ́jú kan. Òtútù wa mú olóòrùn.
Òtútù
Ẹ̀yin ọmọ olówó kéré. Ẹni bá ní olówó kéré, ìyá owó ìjẹ́rìí ni.
ìyàwó òjẹ́rí ni.
Ah, olówó kéré o.
Olówó òkèèrè o.
Wọ̀n náà lè náírà 5, ìyẹn lè rí ẹ̀wọ̀n he.
Ìyẹn lè rẹ́wọ̀n yìí.
Owó.
Owó.
Báńkì owó kí n gbọ́.
إن الدراهم في الأماكن كلها
Owó. Ẹ mo fẹ́ kẹ́ máa wò mí nì owó.
تكسو الرجال مهابة وجمالا.
Ẹ bàbá ìlówó lọ́wọ́ bọ́ọ̀ fáì ọ̀fọ̀ ní ètò fáì.
Bẹ́ẹ̀ni,
Ọ̀gá àwọn àdàmì lẹ́nu.
ọmọ àdámi lẹ́nu.
Kódà kádọ̀dọ̀ rẹ̀ ó wọ́.
Owó.
Ọ̀fẹ́ yìí tó sọ̀rọ̀ ń jẹ.
Ọmọ ètò sọ̀rọ̀.
Ìwọ ní òfin ni àbí mọ́tò tí mo rẹ́ ga bí àga òmò. Owó ni ẹjẹ́ wọn rà lóògùn èèyàn.
Owó ni
Èmi lọ ń wí.
èèyàn ń wí yìí.
Wèrè kan bẹ tí òní mẹ́sàn-án wá sí mi láago mẹ́rin mẹ́rin ìdájí.
Bẹ́ẹ̀ni,
Wọ́n rán sí mi ládùúgbò wa, ó ti gbó wá bẹ̀tẹ̀ rẹ̀ nígbà máa kú wọ́n múlẹ̀tì.
ọ̀rọ̀ múlẹ̀ tí máa kú.
Wọ́n ti sí kiri náà, wọ́n mú yà tó lọ́tún náà ọgbẹ́rẹ́ ọ̀gẹ́gẹ́ ọ̀rọ̀ ọ̀rọ̀ Ọlọ́run ọmọ ìlú ní ọjọ́ ti há fún un.
تكسو الرجال مهابة وجمالا.
Nígbà máa rí pé ilé rẹ̀ kí ẹ ti dáná kí mú àìsàn ọkùnrin mọ̀ sí báyìí. Ẹmọ ẹgbẹ́ ìyẹn olówó kéré ló bá di jọ́nà ìlú yabadé mo láàṣẹ wọ́n láàṣẹ mo ní ẹjẹ́ àdánwò.
Ẹja dánwò
Mo bá tú àgbò kan tó ní lọ́rọ̀ dáadáa tó lọ́ràá.
tó lọ́ra.
Mo lówó lọ fún àti 50,000.
50,000 kú èkó yọ sí.
Mo ti wá sí nínú yàrá mi bí ti máa sí.
Bẹ́ẹ̀ni,
Mo lọkùnrin dé.
ọkùnrin dé.
Àṣé òde. Bàbá yẹn máa wá gbà Ọlọ́run ọdún ẹkú kékeré.
إن الدراهم في الأماكن كلها.
Ẹ̀yin ni wọ́n jẹ́ wà níbí.
Bẹ́ẹ̀ níbí.
Wọ́n yí bá ń sẹ́pẹ̀ ilé yín ẹ̀ sọmọdún àbílẹ̀.
Ẹ̀sọ́ ọmọlúwàbí ni.
كف الرجال.
Ta ni ògùn ilé àdúgbò ẹni tí ẹ̀rọ ẹni tí ẹ̀rọ ń sẹ́ni òwà lè dùn pa.
Tó bá ìlú pa.
مهابة وجمالا.
Ìyá àti rìn.
Ìyá àdínì.
Ìyá àti rìn kọ́. Wọ́n ti àwa làwọn lè kì í nìyẹn.
رجالا مهابة وجمالا.
Ìyá ọmọ yìí rìn. Adédèjì. Adédèjì ni ìyá yìí kì í.
ويا اللسان لمن أراد فصاحة.
Ìmọ̀lá ní pẹ̀lú wọn kí ó.
ويا السلاح لمن أراد قتالا.
Ìyá yìí rìn. Bàbá Sálọ́fà ọwọ́ ara èsì fún gbogbo ará agboolé.
Bàbá Sálọ́bà.
Mo tún tún sọ olówó ni gbajúmọ̀ ní tí ẹ bá ń ṣépè ilé ládùúgbò rẹ̀ kò sọmọlúàbí ni wọ́n ní nǹkan jẹ wọ́n sì ṣe ara wọn àdúrà fún wọn.
Ṣé ìsọmọlúwàbí? Ó gbàgbé ara wọn.
Ọwọ́ gbẹ́kọ̀ ọ̀rẹ́ fàkà síta ọwọ́ nígbà tí wọ́n tó ń bá ṣe pẹ̀lú sọ pé tó yóò wọ bọ́ òun ló wù lé nínú òun ló sọ pé tó ó tó kọ̀ òtò ní.
Wọ́n ní bàtọ́ síta. Ó lè yín ọjà kó.
فيا اللسان لمن أراد فصاحة.
Owó owó ní máa jẹ́ èèyàn ó níyì
Ìwọ̀n jẹ́ kẹ̀yàn ó ní ọ̀hún ọ̀sán tó dáa.
ọ̀wọ̀sọ̀ tó dáa gbàtẹ́rù fún ìníìsì ta ní òfin kò dì mọ́ àṣàṣìmọ̀nà
Ìgbà ló fi kò dì mọ́ yín. Àṣàṣì mọ̀.
kéèyàn wá wọ kákí wábì kákí táwọn lò ẹ̀dà ké primary school náà wọ́n kàn dàgbẹ́ sí láàárín rẹ̀ èyí kò béèrè dáadáa tẹ́lẹ̀.
Nígbà dàgbẹ́ sí.
فيا اللسان لمن أراد فصاحة.
Jẹ̀mọ́ tí wọ́n fẹ́ sọ̀rọ̀ náà fẹ́ ká yóò gbọ́ owó ni ọwá lọ
Jẹ̀máà, owó ni ọwọ́ lọ.
owó ni wọ́n ìpẹ́ tí sí ọ.
Owó ló fi tẹ́tí sí ọ.
ويا السلاح لمن أراد قتالا.
Lábàlógún bẹ́ẹ̀ láti fẹ́ jà tó o fẹ́ jà tí ó bá bí ọ dáadáa sáti lówó lọ́wọ́ ọ̀tá àwọn onímọ̀ ló ń ṣe àdágbò ọ̀rọ̀ lówó lọ́wọ́ fẹ́ jà òkè kúrà ló parí ẹ sí bí òòrùn tó dé ta lọ lọ́rùn ó ti mọ Ọlọ́run lóòsì.
Tó fẹ́ jà láti lówó lọ́wọ́. Ọ̀nà ọ̀rọ̀ fẹ́ ọ̀pẹ́
إن الفقير إذا تكلم كاذبا
Kódà wọn níbi tó ló lágbára dé bẹ́ẹ̀ bólówó bá ń sọ̀rọ̀ tí ń dín ojú tí ń dín egun tí ń purọ́
tó láwọ́gàdé ń pa irọ́.
قالوا صدقت.
wọ́n máa nawọ́ ẹsẹ̀ ọ̀rọ̀ gidi ló ń sọ.
ووافقوا ما قال.
Wọ́n ní tí wọ́n sọ náà látẹ̀lé ibùsùn ló gbé òkú ìrọ̀rùn fàbú.
إن الفقير
Ẹ̀rọ lóṣù tó fẹ́ dá sọ̀rọ̀ ọ̀nà lórí.
إذا تكلم صادقا
Wọ́n ń sọ òdodo wọ́n mọ̀ pé òdodo ni.
Ń sòdodo.
قالوا كذبت.
Bọ̀dá ẹgbẹ́ ń sọ̀rọ̀ ẹ̀ mọ̀tò ọmọ ìdúgbò rẹ̀ àwọn tó gbogbo ara mo tó páyé dànù ìbílẹ̀ wa mú lórí ìsìn.
وأبطلوا ما قال.
Wọ́n ò ní gbàgbọ́.
Wọn ò ní
Olówó kéré.
Olówó kéré.
Bàbá yìí ti wá dàgbà, mo fẹ́ kẹ́ gbọ́ mi yé.
Bàbá yìí ti dàgbà.
Òtútù wa mú.
Òtútù mú.
Ó wá pe ọmọ rẹ̀ pé òtútù mú mi. Ẹ̀yin ọmọ olówó kéré, ẹ̀ sì fìyà jẹ bàbá yín lọ́rùn.
Ẹ̀bí àti bàbá yín lọ́rùn.
Alùpùpù kalẹ̀ dáyé mo kiri náà.
قالوا كذبت وأبطلوا ما قالوا.
Àwọn èèyàn bá lẹ́nu sí ìdùnnú. Bàbá Ọdẹ́gbà
Ọ̀rọ̀ Dẹ́mbà.
ló wá lọ gbé bàbá rẹ̀.
Lọ gbé bàbá rẹ̀.
Ìfẹ́fẹ́ gbọ́ mi yé. Àbẹ̀fẹ́ kìíní gbọ́dọ̀ pojú sáwàdí ní kẹ́sìmí díẹ̀. Yóò pàdé àṣẹ Ọlọ́run ni.
ودين الناس يوما سوف يقضى.
Ọlọ́run fẹ́ràn àwọn ọlọ́run bẹ́ẹ̀ ní nẹ́ka mọ́ dáadáa tó kà yí.
فإنك مولى لا تخيب عبدك.
Lókùn ìgbà tí bàbá tó wà láàrin èmi rẹ jẹ́, kò lówó ní ṣeré ẹ̀mọ́.
فإنك مولى لا تخيب.
Ẹ̀yà ní
فيا ليت بشرى لو أتتني فيك فأعلم منها
Àbí wọn bá ṣe ìgbà nínú ayé lókùn.
فحالي عندك. فيا ليت بشرى لو أتتني فيك.
Àbí lọ́wọ́ tí ilé ìkúra sí báwọn ìyá kan ló tẹ̀ náà rẹ fún mi lókùn.
فأعلم منها كيف حالي عندك.
Ilé wọn ni wọ́n tẹ̀ fáwa àádọ́mọ wọn wà lókun.
فأعلم منها كيف حالي عندك. يا الجنة منك تكوما.
Tó bá rú ọdún tó ṣe kì sí ìdí sábàbìnrin táwọn tó bí a ọ́ sì mọ ní tí mo jọ nínú wọn.
فإنك مولى لا تخيب عبدك.
Ẹgbẹ́ wọn ni àfáà.
فإنك مولى لا تخيب عبدك.
Mo jẹ́ kí wọ́n yẹ kí ọ̀rọ̀ àwọn olówó òkèèrè tó ń bẹ̀rẹ̀ wọn.
فيا ليت بشرى لا تكن فيك.
Kára yìí máa lọ.
فأعلم منها كيف حالي عندك. فأعلم منها كيف حالي عندك.
Ìjọba Dẹ́mbà, bàbá ìyàwó olórí.
Ìyá olórí.
Ó ní ọba lọ gbé bàbá ẹ̀
Ó lọ gbé bàbá ẹ̀.
tó tútù mọ́ ẹ̀sìn. Yóò wá gbé bàbá ẹ̀ ilé tó kàn tí ò ní wíńdò.
Yóò gbé tí ò ní wíńdò.
Fọ́kárù fọ́kárù lè gbé bàbá. Wọ́n mọ̀ gbọ́dọ̀ ẹ̀fọ́ kó lọ wí.
أعلم منها كيف حالي عندك.
Kọ̀ǹtráktọ̀
فأعلم منها كيف حالي عندك.
ẹsẹ̀ wọn lẹ̀ fẹ́ràn. Bàbá mi Dẹ́mbà. Ó wá gbé bàbá ẹ̀ bàbá Sálọ́fà ó wá gbé lọ ilé tó kàn tí ò ní wíńdò.
Tí ò ní wíńdò.
Ló bá lò bàbá rẹ̀ bá ń sọ bí òbí. Bàbá rẹ̀ náà bá ń pè é. Bí ò tiẹ̀ lè pa yóò sá láṣọ ìdàgbòra.
Yóò lásán ọ̀dà búra.
Bàbá yín ń pè yín.
Bàbá yín ń pè yín.
يا إخوتي وما شهدتم جنازتي.
Bàbá yín ń pè yín. Bàbá yín ń pè yín.
فكونوا لربي واسألوه نجاتي.
Olówó kéré ń pè yín ẹ̀gbọ́n mi.
Ẹ̀gbọ́n ni.
ولا تتناسوني.
Bàbá yín ẹ̀gbọ́n rẹ̀ gbàgbé mi.
فكدما ذكرتكم.
Èmi ò gbàgbé yín ibi tí mo wà.
وواصلتكم بالبر طول حياتي.
Gbogbo ọba ilé mi tí mo rò ó mo ṣe yín níbẹ̀.
Mo fi sẹ́yìn níbẹ̀.
Tí ẹ̀gbẹ́ ló sanjọ́.
Bẹ́ẹ̀ bí ní sanjọ́.
Èyí mo ṣe yín.
Orí mo fi sẹ́yìn.
Ìwọ tó bá lè fún ọ ní kọ́bọ̀ rẹ kó òun tó fi dè èèyàn, ẹ̀jẹ̀ mìíràn kó sọ ọ́ dé èèyàn. Bí wọ́n ṣe pé ẹ̀jẹ̀ ẹni tó wà lára rẹ̀ wọ́n yóò rí rẹ̀ ni. Mo tọ́ inú ìwé wọ́n sì gbé olóògbé sí gbé ẹ̀sìn ní ọ̀nà wọn.
ولا تصفوني بالذي أنا أهله.
Bàbá yẹn tó wá sọ̀rọ̀, ó lè má sọ̀rọ̀ tí n bá sì ṣe.
Ọ̀rọ̀ yín sọ̀rọ̀.
Mo lè fẹ́ràn ẹ̀nìkan jù yá yín lọ, ẹ mójú kúrò, nítorí nǹkan ni mo ṣe.
فأشقى
Ẹ̀yin náà ẹ gbọ́ ẹ kọjú sí bí.
Bẹ́ẹ̀ ni.
Mo lè gbómi nǹkan òrùjú màmá yín lọ, ẹ mójú kúrò ńbẹ̀.
Ṣé lọ mójúkó ń bẹ́ẹ̀?
Ẹ̀yin náà fẹ́ràn nǹkan jù kan lọ.
Èyí náà fẹ́ràn kan jù lọ.
Nítorí ṣe ní ti sẹ̀yìn náà.
لا تصفوني بالذي أنا أهله.
Bàbá yín ní sọ̀rọ̀ lọ́wọ́ báyìí.
Ìgbà yín sọ̀rọ̀ lọ́wọ́ báyìí.
Ní bá ṣe tó dùn yẹn mójú kúrò.
Ẹ mójúkó.
Ẹ kọjú sí mi, ẹni ní mo fẹ́ràn ọmọ kan jù kan lọ, kádàrá ni.
Ẹ̀kọ́ kádàrá ni
Mo fẹ́ kan ò fẹ́ kan, èyí tí ó yàn ti yàn.
ó ti yàn.
Ṣùgbọ́n náà ní ń ṣiṣẹ́, Ọlọ́run ló wọn yẹ wọn tá àgbérù tó ṣe kó ní ìsàlẹ̀ kan yìí.
Ọlọ́run ní
الله.
La ilaha illallah.
لا تصفوني
Ọlọ́run sì ló mọ ẹni ọmọ tá à ní fẹ́ rí tó ṣe kó ní òdìlé mú.
ni ó ti lé mú
بالذي أنا أهله.
Ẹ sáà ra yín lọ́kàn.
ẹ̀sẹ̀ ayé
Oríṣiríṣi làwọn ọkùnrin tẹ́lẹ̀ tó ní bá ti kọjá méjì mẹ́ta á dáadáa kú dálẹ̀ ká tó kú. Kálukú wa náà ti ń dá ti álẹ̀ ní ìsìn tí tèmi náà ti pé mẹ́rin. Àti ń dá álẹ̀ ọlọ́mọdé adá yìí tí ò ní tálẹ̀.
فأشقى وهلوني بخير صفاتي.
Mo rò pé ń tẹ̀lé mi ni. Ẹ̀ ń tẹ̀lé mi.
lọ́lọ́
So, ohun tí mo ń sọ lóyún ni pé ẹ má rí àṣìṣe dáàdì yín.
ẹ̀ máa rí
Kọ́mọ yín má bàa rí àṣìṣe tí yín náà.
sí náà
Gbogbo tẹ̀sí ló ẹ̀ṣẹ̀ tinútinú. Wẹ́ àwàṣá tẹ́lẹ̀ kúkú fẹ́ràn àwọn àṣìṣe.
àwọn
Bọ́lá sì ti ní kó kọ́ náà ti kẹ́ ọ. Ìwọ lọ̀rọ̀ tí ò tán lẹ́nu rẹ mọ́, ìwọ lọ rán mu mọ́. Ìwọ lọ rán mu mọ́. Ọmọ tó lè ní forí jẹ bàbá àwọn sì ti wọlé látàyé.
wọ́n látàyé
أشقى وخلوني
Bọ́lọ̀ bá gbóná kan máa bomi wọn.
káwọn
بخير صفاتي.
Torí pé bàbá rẹ̀ ṣe ọ̀.
bàbá rẹ̀ sí
Ọmọ kọ̀ọ̀kan wà wọn wáìtì lórí ìwọ wà lọ múra bí ẹrú ilé nítorí ọ̀bá kú lọ kù sí.
tí wọ́n bá kú lọ kò sí
Tó bá kú wáìtì ọjọ́ lọ pààrọ̀ inú yàrá kí tó rábà sí.
فأشقى وخلوني بخير صفاتي. أناديكم
Bàbá
وإن كنت صامتا.
bàbá balógun bàbá lọ́wọ́ ó wá fẹ́ lọ mú aṣọ tí ó dàbí bàbá ẹ̀.
tí ó dàbò bàbá rẹ̀.
Ó wá mú ọmọ rẹ̀ lẹ́yìn. Ó wá ń tú aṣọ ńláńlá, ó ń tú gíní, ní ń tú àǹkárá gidi, àǹkárá sígán ìjẹ́wọ́ wọn gánà, gbogbo ẹni ń tú, ó tú lẹ́sì kò mú.
Ọmọ lẹ́yìn into kíní ara gíní. Bẹ́ẹ̀ ni ó tú léèsì èèmọ̀
Ó wá tú débi àkísà,
ibi àkísà
sáfù, ó tú débi sáfù. Èyí tí máa ká nídìí tí yàrá jẹ́ dáadáa,
tí ọba jẹ́ dáadáa tó yẹ orí ní ògbọ́dọ̀ wọ̀ mọ́.
lọ́gbà lásìtà, ìlú ló wá mú.
Ìlú wa mú dájì
Ọmọ rẹ̀ dábì, kí ni ẹ̀fà sọ yìí ṣe?
nílẹ̀ ìṣe
Ó ní mo fẹ́ ìdáàbò dáàdì mi ni.
ẹgbẹ̀ bàbá mi
Òkú bàbá yẹn ṣe tó àkísà lẹ̀ dáàbò, ó ní ẹ má kó tán o.
ẹmọ́kúta ẹ̀yà mọ́kúta
Bàbá rẹ ní I used to be ọ̀kí wọn sí ẹ. Olóhùn ní ó stupid, ẹ sáà má kó tán.
mọ́kúta.
Ọ̀ wọ àkísà, ọlọ́dọ̀ máa ń jẹ́ òun wọ̀ ọ́. Tẹ́yìn náà bá kú, òun dà yókù ẹ̀yìn náà.
Allah
Bẹ́ẹ̀ bá ikú, àkísà ní dà, ẹ̀yìn náà, òtútù yóò mọ ẹ̀ bá kú àkísà lẹ́yìn kan yìí.
gbogbo dé
أناديكم هيا
Kọ́mọ yín náà lè bá àwọn arántí yín ẹ ti fi lélẹ̀ báyìí.
nílẹ̀ báyìí.
Because ó tẹ́ ẹ ṣe lójú ọmọ yín ní èsì lẹ́yìn yín.
Bẹ́ẹ̀ ni
Wọ́n ní wá sí ti ẹsẹ̀ lérìn gẹ̀dẹ̀.
ẹ̀sìn ìjẹ̀lẹ̀
Àdáṣe afẹ́ wálé wá sòkú bàbá wa, àwọn àṣìlérí gèdè. Wọ́n máa yí èèyàn kú padà wọ́n tí a fẹ́ ṣàdúrà. Ẹ̀yìn àfọ̀yẹ́ lè dúró sálángá ní ọ̀rọ̀ pààyàn.
أناجيكم حيا.
Wá sí tí ó kárí kí máa lọ máa fi àyà ti
ما في الحياة بقاء.
Ẹ̀rí bẹ́ẹ̀ gbá yìí.
Ẹ̀rí ẹgbà yìí.
Ẹ mọ̀ gbá yìí fa.
Ẹgbà yìí.
Ẹ ní tẹ́.
ما في الحياة ثبوت.
Bẹ́ẹ̀ bá lè kó lẹ́ ti ṣe àpò àwọn ọkọ̀ àmọ́ àti òdàsídẹ́ǹtì ò níye. Àbẹ̀wò tó kọ yóò dúró ní express tó lè ná gbòòrò yìí.
نبغي بيوتا وحتما.
Ẹ wá gbé wálé, ẹ tó wá lọ ọ́ọ̀lù kankan, ẹ sì rí gba ọ́ọ̀lù. Ẹ wá níwájú ta bàbá ń gẹ̀ẹ́ ara nǹkan tí èmi tí mo sọ́dì lára yín nù.
تخرب تلك البيوت يموت كل البرايا.
A sì máa ń dákọ̀ ọ̀dọ̀ fún, à ń dákọ̀ ọ̀dọ̀ fún. Ẹ wá sí wọ́n bẹ́ẹ̀ lọ́wọ́ tí ń jọ́dọ̀ fún, ṣùgbọ́n ọ̀dọ̀ fún náà lẹ́jọ́ ọ̀dọ̀ fún.
سبحان من لا يموت.
Àwọn tó wà níbí èyí náà wà lórí ẹ̀rọ mọ̀lẹ́bí.
Bẹ níbí. Ọ̀rọ̀ mọ̀lẹ́bí.
Àsọ́nẹ́ẹ̀sì bẹ́ẹ̀ lọ́rọ̀ ìdìbà.
Bẹ́ẹ̀ni, dúró lè yìí.
وفي الحياة بقاء.
Ìparí ọ̀rọ̀ mi.
Níparí ọ̀rọ̀.
Ló ń ké ní jímọ̀ lánàá, àmọ́ kan rìn sí ń bì. Wọ́n mọ́ ká na dúnìyà maskanu o. Wọ́n ká na maskanu dúnìyà méjì mẹ́ta lọ sí gbogbo sọ. Wọ́n mọ́ ká na dúnìyà maskanu o. Wọ́n mọ́ dúnìyà maskanu o. Wọ́n tó bá ṣe pé ayé lọ gbé o.
Ayé lọ gbé.
Àwọn balógun wà ń bẹ̀ lánàá kí ogun yóò fi ṣàǹfààní. Ọ̀ lè bọ́ níbi nǹkan méje.
Ọ̀lẹ́bọ̀n nǹkan méje.
Àwọn ẹni nǹkan márùn-ún fún yín ká máa lọ.
A máa lọ.
ألا إنما الدنيا بلاغ هداية.
Àkọ́kọ́ ní nǹkan tí èèyàn lè bọ́ ń bẹ̀.
Ará ọkọ̀ ń bẹ̀.
Àlùhámù má lọ lè pẹ́lú rẹ̀ máa dùn lọ láéláé.
Ọ̀nà láíláí.
Ọjọ́ kan bẹ ọjọ́ wọn disappoint ẹ̀ tí ó gbé bàmíjẹ́ lójijì.
Bẹ́ẹ̀ni, ó dojú tì ọ́.
Ìgbòho tí ọ̀yà ń bí ẹ má jẹ́ kí ayọ̀ ó pa yín. Ẹ lọ múra ọjọ́ ìbànújẹ́ díẹ̀ díẹ̀ kalẹ̀. Torí tí ọ̀bá kú bí ayọ̀ tó bá dé, tí ọ̀bá kú ọjà yìí.
Allahu Akbar.
وإما إلى غي وإما إلى رشد.
Bàbá ìrìnlẹ̀ ṣe kó lọ́kàn ìbànújẹ́. Ẹ̀gbọ́n tí mo sọ báyìí.
Ọmọ lọ.
Ìbànújẹ́ yà yàtọ̀ ní bá ti dògbò ìlónìí.
Lónìí.
Àti ibi tí ń bá ń sọ̀rọ̀ kò sẹ́ni tí ìwọ sọ létí ẹ mọ́lẹ̀. Ẹlòmíì tó bá lóun lọ́tọ̀ ẹ tẹ̀lé kò lọ́tọ̀ kó lọ da bíìsì ẹnu nínú.
Ọ̀dà kan jẹ́ ní.
Lásìkò èrò ṣùgbọ́n rẹ̀ yẹ kó bá yẹ yóò ní sọ́ọ̀kì ló sì kó lọ ọrùn.
Ó lọ́nu.
وإما إلى غي وإما إلى رشد.
Ẹlẹ́ẹ̀kejì àlùmọ́rọ̀.
Tó mú lọ.
Ìwọ́n tó bá ń gbé ayé
Wọ́n ń gbáyé.
tó lálàáfíà tó ń gbé rẹ̀ rírí
Rẹ̀ mírí.
ọjọ́ ààrẹ ń bọ̀
Ọjọ́ ààrẹ ń bọ̀.
Bàbá àrẹ́jọ ìlú tí mo lè bẹ́ẹ̀ jẹ òkúta tí ń kiri máikrófóònù báyìí tó ti fẹ́ gbiná.
Wọ́n fẹ́ lè gbiná.
Wọ́n lẹni tí wọ́n rìn sóṣòṣó bí ẹyẹ àbáńdèjì ga.
Àwọn fún lọ.
Àbẹ́ láàárẹ̀ èmi ọkùnrin wà ọkùnrin òkú ọkùnrin wà lówó.
ألا إنما الدنيا بلاغ لغاية.
Ìbànújẹ́ wá lásìkò tí mo expect. Gbogbo tó san dáàdé ní ẹ̀jẹ̀ 80 sí 85 ẹ̀rọ ẹni tó fi wá sí èmi.
فإما إلى غي وإما إلى رشد.
Èmi jẹ́ bàbá ni ẹ má gbé wọn dákun.
إنما الدنيا بلاغ لغاية.
Gbogbo tí wọ́n ń kà ẹ̀ Ó ṣàdúrà ni kò ṣàdúrà, ó gbèpè kò gbèpè kò rán àdánwò ní tọ́lọ̀ máa mú wa.
Sọ̀dọ́ ee àdánwò yìí látọ̀dọ̀ Ọlọ́run ọba.
Bẹ́ẹ̀ bá sì wá gbà, ẹ jẹ́ sọ̀rọ̀ kan fún ilé yín bí lórí ẹni kéré.
Kí ni
Fìrọ́nà 400 ó lo 400 years torí òfò.
400?
Gbogbo ìpàdé tó tó fìrọ́nà ó lo 400 ọdún inú ọ̀run, orí òfò, ara òtá, ẹsẹ̀ òdán fún 400 ọdún. Bó ṣe jẹ́ lórí ibú tó. Èmi ló bí ara ẹ̀ káàárọ̀ fún èmi ń jẹjẹ kújẹ kékeré ló ti dáa fún mi. Òun òjòbí rí, òun sìgá rí, òun tí rí, orí láyé ni mo sọ.
ألا إنما الدنيا بلاغ وغاية.
Gbogbo ló wà ń bí bó ti lè gbọ́ owó kí ọ pẹ̀lẹ́ pẹ̀lẹ́ àná o, pẹ̀lẹ́ kò ní jara lọ.
Gbogbo ẹni tó ń bẹ ní ẹ̀ pẹ̀lú àná tí ìní jára lọ
Bó ṣe sì rán bó ṣe wíkìlù yóò mú ọ̀tọ́ máa ṣe báyìí lóru.
tó sàkẹ̀gùn.
Bó ṣe kàtá tí wọ́n yẹn jẹ ata, ọba àmọ́ jẹ ata máa gbọ́dọ̀ pé orí kò ní ràn.
Tí ìní lọ
Kàtá kọ̀ olùsí ni.
ألا إنما الدنيا بلاغ وغاية.
Wọ́n tó tí wọ́n bá ti ẹjẹ́ wọ́n tó lọ ní ọkọ̀ súpù ó bá tó ń yàgbẹ́.
وإما إلى غي وإما إلى رشد.
Mo ṣàdúrà fún bàbá mi ọlọ́fà èyí kábíyèsí. Ọlọ́run bá gbà ọlọ́fà o.
آمين.
Ọlọ́run ló ń wẹ̀ dáadáa.
آمين.
Ọlọ́run ló bá wa dáadáa.
ألا إنما الدنيا
Ọlọ́run ló máa fẹ́ rí àwọn ọmọ. Ẹlẹ́ẹ̀kẹ́ lóògùn. Ẹlẹ́ẹ̀kẹta
ẹlẹ́ẹ̀kẹta
Ọba ti bá rẹ̀ láyé.
tó ọba ti bára rẹ̀ láyé yóò kàn ọ́.
tó kàn ọ́,
Ẹ̀gbọ́n àlìjámùkù ọkọ̀ kájọ tó yẹ nígbà tó sẹ́sọ́ tó máa ta wìtìwìtìwìtì ẹ̀gbọ́n fún mọ̀lẹ́ fúrukọ̀
ọkùnrin kájọ ẹ̀gbọ́n
La ilaha
bọ́ọ̀dì ya orí ọdún tó ọkọ̀ tó tó máa parẹ́ díẹ̀ díẹ̀ ni.
ọmọ ẹni ẹgbẹ́
Ẹlòmíì ní ilé 10 ó ti takú méjì báyìí.
ìdáko méjì
Àdánwò dé ní bọ́ọ̀tà tó tún lè rà míì tó bá yá
La ilaha illallah.
tí wọ́n ń gbọ́ àbí wọn ò gbọ́.
Rárá. Lágbówó.
وإما إلى غي وإما إلى رشد.
Samsudeen ọdún kí tó ni tí ò lóògùn
Kẹ́tọ́ ni bàbá.
tí ò lóògùn
tó bá ti bára rẹ láyé àfi kó kàn ọ́.
tó kàn ọ́,
ألا إنما الدنيا بلاغ وغاية.
Àmọ́ wa dẹ́mbà níjọ́ tí wọ́n ń pè á tí ọwọ́ inú ilé
àti ọwọ́ inú ilé yìí,
àmọ́ náà lórí ní ọ jáde.
Ọlọ́run ní ọ jáde.
Èèyàn ń wọ bí kó sábà yìí o, ṣùgbọ́n tó bá wọ Ọlọ́run kó lè dá ọ padà tí ń sùn fún ti ara mi gbọ́ tí ń sùn sẹ́yìn ní ti kú ayé bọ̀ mo ti sọ mí ti ẹ̀rí mi fọ́lọ́run.
Tó sábà yìí ọ̀ Ọlọ́run
Ọlọ́run tí wọ́n sọ iṣu jí lẹ́yìn ìgbà tó bá ti rà padà. Àgbàdo ti jù sórí ìgbẹ́ lóòótọ́ ní kó tó dàgbà padà.
وإما إلى غي وإما إلى رشد.
Àìmọye tí a tún fọ̀ ó tún lu àìmọye ọdún kó tó kú.
lọ́túbọ̀ tó láìmọ̀ ọdún tó tó kù
Ẹlòmíì sì jí àmàlà tó tó sùn dáadáa àárọ̀ ọjọ́ kejì kú lọ́nà tó jáde.
ẹnu gbé bòde.
إما إلى
Má wo Olúwa pé ṣe ń ṣe owó lójú rẹ̀ ọdún kú sáájú mi.
Nítorí lọ́nà owó.
Bóò ní à ń sojú, bóò ní ìsojú. Mi sọ̀rọ̀ látàárọ̀ orí ìgbọ̀n mọ́. Ẹ mú sóò.
Gbogbo ẹja gèrè.
إما إلى غي وإما إلى رشد. وإما إلى غي وإما إلى رشد.
Ìròyìn àbẹ́ ìpàmì lágbègbè àbárẹ̀ ìlú. Wọ́n gbà nínú ìkẹ́kẹ́kẹ́ ń gbà sí ìgbẹ́ tó bá rìn sí ìwọ ọ́fíìsì mọ́ ni. Ó lè sí bá gbé lọ sọ padà.
Wọ́n lè pè ayé padà dé. Bàbá mi àdé náà nù.
إنما الدنيا بلاغ رجالات فإما إلى ضيق وإما إلى رشد.
Ẹ bẹ́ẹ̀ rẹ̀ ní òru. Ilé àwọn olóore ni mo wà, bàbá Balógun, àwọn olólùfẹ́ mi tààrà. Njọ́ tí ilé kéwù ní iná mọ́, táà ní iná mọ́, táà jẹnẹrétọ̀ ni kò gbé ìgbólé kéwù mi mọ́. Mo bá ń pè nọ́mbà. Àwọn ní á èyí tí mo nílẹ̀ tí bá ní kẹ́ máa lo, tí bá ní kẹ́ máa lo dísù yóò fẹ́ sọ ìdè ní gbèsè. Ó tóbi ju bó ti yẹ lọ, àmọ́ ẹnu náà tó tóbi jù ní gbogbo Ọ̀fà. Tí ò bá ṣe ẹnu náà lọ́rọ̀ Òṣogbo mọ́ àrẹ tó tóbi jù. Mo ní mo lóye tó tóbi náà ní èló ni tí èjì bá lọ fíàm ó kàn ló tó ní.
A máa ń gbádùn ní
Mo sọ jáde torí tí ẹ bá ṣèkà ní ìbánisọ ó kún lè mò ń sọ bẹ́ẹ̀ nìkan táàbí ọmọ rẹ̀ yìí.
ألا إنما الدنيا بلاغ رجالة فإما إلى ضيق وإما إلى رشد.
Ẹ ti ń travel ká tí wọ́n ti pèlè ìdọ̀tà kọjá ń bà sí nígbà náà bàbá tí ó ṣe gbogbo ẹ̀ ní Kọ́lá Balógun, Démọ́lá Dẹ́mbà, Démọ́lá Báyìí Balógun ní Dẹ́mbà, bàbá tí ń bọ̀.
إما إلى ضيق وإما إلى رشد فإما إلى ضيق وإما
Bàbá Balógun ní tòrò ṣe ibà ẹ̀ ìrọ̀lẹ́ ẹni tí ó gbà ó. Wọ́n ní bàtà àfin Balógun máa sókùkù. Ayé sì ti léwu tẹ́lẹ̀ òfin kàyàn láàrọ̀ ní mọ̀. Yóò máa yọ mí rọ́ ni mo kàn dápò léjò ni o. Ẹ ti mọ tí ń jẹ́jọ́ ejò tó mú bàrọ̀ ni o. Ejò tó mú tó lọ. Olómọ̀ kí Balógun ní gbogbo ọgbà yẹ àwọn odó ní agbárí. Wọ́n ní bẹ́ẹ̀ ní rárá fáwọn náà. Ẹ̀ ṣùgbọ́n náà tó yí.
الله أكبر.
Ẹ̀rọ àtàkà lọ́pàá náà tó bá yà ṣe kó.
ألا إنما الدنيا
Èmi máa fẹ́ kí lẹ́yìn ọdún. Wọ́n fẹ́ onífẹ́ bá wá búrú sí ni, wọ́n máa wò pé ìwọ ọ̀ di ẹ̀rẹ̀ ní ìlú fẹ́ bọ̀.
بلاغ رجالة وإما إلى
Lára táàtò pàdé lọ́wọ́ bàbá. Bàbá kò kàn jọ yóò tún tóró díẹ̀ díẹ̀, àánú yóò pọ̀ tó bá dá ìkámà ní àbí ìmọ̀ṣẹ́ sí mọ́ ni.
Ọjà yóò mọ̀ yá.
Ọjà yóò mọ̀ ìyá àbí Abẹ́òkúta sí tó ń gbá ni. Ẹ má bara jẹ́, àṣàṣíkọ́ àdánwò ayé ni. Ìparí ẹ̀ àṣùrù àá sì rí dùnú láyé. Ìwọ tó wà ń bí lọ kírètì ìdùnnú fúnra rẹ. Ọ̀gbọ́n wá dùnú èmi fúnra mi bí mo ṣe wà yìí. Mo wá ìdùnnú fúnra mi tààrà. Tí mo ra ẹja odò, ẹja odò. Mo wà gbé sórí tébù. Mo wà ní ẹyin kìíní sókè. Mo wà wọn níkà. Àwọn ọ̀rọ̀ fún ayé gbòòrò. Ayé ilé ìjùbá ìlú àgbà. Ẹ máa tẹ̀lé lára kí ni máa jẹ ká. Bóòlù ẹ̀yìn mi.
وإما إلى ضيق وإما إلى رشد.
Ìyá àwọn olóòrùn tí bàbá ọlá ní dẹ̀kun ṣé wọn ò rà lóko fúnra wọn? Tí ẹ bá rí àìdí ọ̀kín. La ilaha illallah. Ẹ̀yin tẹ́ wà ń bí tẹ́ kà lọ́wọ́ tẹ́ kúkú òsì, ẹ wọ nọ́ọ̀sì. Ẹni wí ẹ̀ lè jẹ tó da ọwá dúró kábí olórí ibú. Wọ́n kọ ògùn wá ń falẹ̀ fún ọ ló wọ́n jù. Wọ́n fèrè ìrora pósí rẹ̀ nù. Wọ́n tí ó dùn ọ̀nù lọ wá lọ.
Gbàtọ́ wa dé lọ ni wọ́n nu ọ̀yà sí títì. Ọ̀la ìjọba ní ká má jẹ ọ̀yà mọ́ ìgbà tí a jẹ́ tí a yó àwọn ọ̀kà. Wọ́n ní wọ́n má jẹ pọ̀nmọ́, kò sáwọ̀ lára pọ̀nmọ́. Pọ̀nmọ́ wọ́n ti kọ́kọ́ sun níná. Nígbà tí wọ́n sun, wọ́n tún wá bọ̀ ọ́ pẹ̀lú ewé gbóná, ó tún wá dénú ata gbóná. Kí ló kù lára ẹ? Ìyókù náà bára wọn lọ́rọ̀ fún ọmọ méje.
ألا إنما الدنيا
Nígbà tó ká dáadáa. Àwọn èdè ìlú èkó ọmọ ẹgbẹ́ rẹ̀ ní ilẹ̀ ìlú. Àwọn èdè ìlú bá rí ìlú wọn la tẹ́ ẹgbẹ́ pa lọ́nà lọ́rí ní orí. Ìgbé tálíkà tó wà ní báwo tẹ̀lé ká lọ ló kú.
Tó ń bẹ níbí. Ẹnìkan ronú kù.
Ẹ̀ẹ́dẹ́gbẹ́já lówó náà wà kú, wọ́n kàn lọ́kọ̀ bí wọn lọ sí bẹ́ẹ̀rì ni. Ó para rẹ̀ bó ṣe ẹ̀wà ọ̀fẹ́ ìgbéèdì sí sọ́kúta lọ́rùn. Òun ewu nínú ló lè ta di jọ́mẹ́ta wọn mọ̀ ìpè pẹ̀lú. Èmi ò rántí ń bara ilé mú jẹ́ bàbá. Ẹ̀dá kò torí Ọlọ́run gbàtọ́ ìlà rẹ̀ láti bí ìgbẹ́ta rẹ̀ sọ̀rọ̀ ní rẹ́gbẹ̀ rẹ̀. Débi tí ń ṣe ẹni tí ń ṣe.
Ọ̀rọ̀ làkó.
Ó rọ ẹlòmíì ń wá ronú ọ̀sìn tó kúta ọba yẹn 1,000 tó ti tò kú ọ.
Wọ́n ronú.
Àwọn tẹ́ ẹ̀jọ́ jí dáadáa níjọ́ náà nà. Ó dà ń kó ìwọ náà tó ó ní 1,001.
Ìwọ náà
Yẹ́n sì lọ́ máa bá dókítà wọlé àwọn ọ̀tọ̀ọ̀tọ̀ sí ẹgbẹ́ lọ.
àrùn ọ̀tọ̀ọ̀tọ̀ lẹ́gbẹ́ lọ.
Ẹlòmíì sì ìlú rẹ̀ ó ti rà débi ìdodo. Ẹlòmíì sì bá àwọn ìwé ọlọ́mọ kiri ìdíjáde gbẹnu. Bẹ́ẹ̀ tí olóṣọ tó lè pẹ̀lú ìsára ọ̀tún wọn tó sì ẹ̀ tó àmọ̀ pé nǹkan burúkú lọ tẹ̀lé. Kálukú àbí tiẹ̀ la.
Àbí tiẹ̀ lára.
Fún màlúmọ́ ó wá ku ikú nígbà náà. Ikú ló kalẹ̀. Ìwọ̀nba tó sì bá yín lọ dúró nínú. Torí pé àwọn dókítà ni wọ́n lè jù mí lọ, wọ́n ti táàgì fóònù mi. Gbogbo táàgì fóònù mi, wọ́n tún wọlé wákàtí. Wọ́n pè ní sèpé wọn òtútù bá. Wọn ò sì fẹ́ kí n kú náà ni.
Bẹ́ẹ̀ni.
Gbogbo jẹ̀mọ́ ìbẹ̀rẹ̀ ọlọ́mọ tí wọ́n wù mí ká mọ́. Wọ́n fi àyà àti bàbá.
في الحياة بقاء.